Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àpapọ̀ òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kéde wípé àwọn ọmọ kéékèèké tí iye wọn tó mílíọ̀nù 8 níye ni wọn ò sí ní ilé ìwé lákòókò tí a wà yìí. Ikọ̀ tí ń béèrè fún òmìnira ilẹ̀ Biafra, IPOB, ló ti ń wí fún aláṣẹ Muhammadu Buhari wípé àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni ò ní ìdáríjì. Àjọ NLC tó jẹ́ tàwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà gbóṣùbà káre láì fún ìjọba aláṣẹ Muhammadu Buhari lórí ìgbésẹ̀ láti so yíyọ owó epo orílẹ̀‐èdè wa Nàìjíríà tí jẹ́ owó ìrànwọ́ rọ̀nà fúngbà díẹ̀, bẹ́ẹ̀ pa á láṣẹ fún wọn kí wọ́n tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí àwọn iléeṣẹ́ ìfọpo orílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ ológun kan pẹ̀lú àwọn ará ìlú 24 níye ni wọ́n ti jọ́lọ́run nípè lẹ́yìn ìgbà tí ìjàkú akátá wáyé láàrin ẹ̀yà Fúlàní pẹ̀lú àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Taraba. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù ọlọ́wọ́ torílẹ̀-èdè Nàìjíríà ló ti fàgbà hàn torílẹ̀-èdè Azerbaijan báyìí nínú ìdíje èyí tó wáyé o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ látẹnu alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà, Àdàmú Àdàmú, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé àwọn ọmọ kéékèèké tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àmọ́ tí wọ́n sí ilé ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ló máa wà ní ìdá 12.4 níye. Àdàmú nínú ọ̀rọ̀ èyí tí ó sọ fáwọn oníròyìn ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ogunlọ́gọ̀ àwọn ọmọ kéékèèké ní ń bẹ nílẹ̀ àgbáyé tí wọn ò sí ní ilé ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ o. Ó pé nínú 260 níye mílíọ̀nù àwọn ọmọ kéékèèké nílẹ̀ àgbáyé tí ò sí ní ilé ẹ̀kọ́. Ó pé apá gúúsù tòun èyí tí ó jẹ́ tilẹ̀ adúláwọ̀ ó ní 62 mílíọ̀nù níye níbẹ̀, àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ìdá 12.4 níye láàrin àwọn tí ò sí ní ilé ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fétò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà, Àdàmú Àdàmú, tún tẹ̀wájú wípé ní ọdún 2018 àjọ National Personnel Audit wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ kéékèèké lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n tó mílíọ̀nù 10.5 níye ni wọn ò sí ní ilé ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí wàhálà àìsówó bẹ́ẹ̀ sì rèé tóun ti àrùn COVID-19 èyí tó gbòde kan lákòókò ọdún 2018 o. Ó tẹ̀wájú wípé kódà láàrin ọdún 5 sí ọdún 14 ní àwọn ọmọ náà ni wọ́n fi sí ní ilé ìwé àgàgà tó jẹ́ ọjọ́ orí àwọn ọmọ kéékèèké o. Ó pé àmọ́ pẹ̀lú ìgbésẹ̀ àti àṣẹ kan tó wáyé nígbà kan rí gan ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ sì wà ní ilé ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ìjọba tí wọ́n ń ṣe báyìí pẹ̀lú àwọn ikọ̀ èyí tí ọ̀rọ̀ kàn láti pé àwọn ọmọ kéékèèké tí wọ́n pọ̀ níye ló padà bọ̀ sí ilé ẹ̀kọ́ láìpẹ́ láì jìnnà. Ikọ̀ èyí tí ń jàjà fómìnira ilẹ̀ Biafra, IPOB, ni wọ́n ti wí fún aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari wípé àwọn ẹ̀ṣẹ̀ èyí tó ṣẹ̀ fáwọn ọmọ Nàìjíríà pátápátá òun ni ò ní ìdáríjì o. IPOB sọ̀rọ̀ wọ̀nyí jáde lákòókò tí wọ́n ń fèsì sórí bí aláṣẹ Muhammadu Buhari ti ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o. Akọ̀wé fún ẹgbẹ́ IPOB, Emma Powerful, òun ló sọ̀rọ̀ yìí jáde wípé aláṣẹ Muhammadu Buhari.
àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ò ní ìdáríjì rárá àti rárá, bó tilẹ̀ jẹ́ pé ó lo ọdún 8 gbáko lórí ipò, àmọ́ síbẹ̀ ó fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà o. Emma Powerful nínú ọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé síwájú sí i wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti gbẹ́mìí bẹ́ẹ̀ tí ìyà ń jẹ lòmíì nínú ìṣẹ́ tóun tòṣì. IPOB tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní tú àṣírí aláṣẹ Muhammadu Buhari níbikíbi tó bá wà. Àwọn sì mọ̀ wípé aláṣẹ Muhammadu Buhari ló jẹ́ ayédèrú èyí tó wá láti orílẹ̀-èdè Niger. Àwọn sì mọ̀ pé kété tó bá ti parí sáà rẹ̀ tán lórí ipò ló ṣetán láti padà lọ sí orílẹ̀-èdè Niger o. Níbẹ̀ ni Emma Powerful ti fi ìdí rẹ̀ múlẹ̀ ń bá wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà èyí tí wọ́n ti jọ́ lọ́rùn nípè, bẹ́ẹ̀ sì rèé ogunlọ́gọ̀ àwọn èèyàn tí yà ń jẹ lọ́lọ́ báyìí ni ò ṣetán láti dáríje aláṣẹ Muhammadu Buhari o. Emma Powerful jẹ́ kó di mímọ̀ pé lákòókò aláṣẹ Muhammadu Buhari, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jọ́ lọ́rùn nípè, àwọn agbésùnmọ̀mí lágbára sí, bẹ́ẹ̀ sì rèé wàhálà ẹ̀yàmẹ̀yà náà tún ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àti wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ò tún mọ àlàáfíà, àwọn Fúlàní gbàjọba, bẹ́ẹ̀ sì rèé ìdààmú tó ní ṣe pẹ̀lú ẹni tó ní agbára jù náà tún bọ́ sípò pẹ̀lú kókó owó míì sápò àtàwọn nǹkan míì lẹ́yìn tí ọmọ Nàìjíríà ò ní dáríjì wọ́n mọ́. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀yà Yorùbá tó ń tí àwọn tí ń bẹ ní ìpínlẹ̀ Benue, Plateau pẹ̀lú apá gúúsù Kaduna náà ò ṣetán láti dáríjì aláṣẹ Muhammadu Buhari. Àjọ òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà NLC ti gbóṣùbà kárí láì fún ìjọba aláṣẹ Muhammadu Buhari lórí ìgbésẹ̀ èyí tí wọ́n gbé láti pé wọ́n sì gbé yíyọ owó orí ìrànwọ́ tó jẹ́ torí epo kúrò ná fún àkókò yìí o. Ó pé ìgbésẹ̀ èyí tí aláṣẹ Muhammadu Buhari gbé wípé àwọn òṣìṣẹ́ láti yọ owó ìrànwọ́ orí epo kúrò ná lákòókò tí a wà yìí ló jẹ́ ìgbésẹ̀ èyí tó tọ́ àti èyí tó yẹ. Ẹgbẹ́ NLC tó ń ti TUC torílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi ìdùnnú hàn wípé ìgbésẹ̀ yóò jẹ́ káwọn ọmọ Nàìjíríà kí wọ́n wà lọ́kàn èyí tó balẹ̀. Wọ́n pe lọ́ọ́lọ́ báyìí ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti wà ní ìkáyàsókè pé bí ìjọba àpapọ̀ bá fi lè yọ owó ìrànwọ́ orí epo kúrò, ó ṣeé ṣe kí ìyà tó pọ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ ọmọ Nàìjíríà èyí tí yóò pọ̀ púpọ̀ púpọ̀ o. Àwọn ẹgbẹ́ èyí tí a mọ̀ sí TUC tó ń ti NLC ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà kárí láì báyìí fún ìjọba aláṣẹ Muhammadu Buhari pẹ̀lú bọ́n ṣe ronú wípé ọ̀nà tó tọ́ ni kí wọ́n tètè gbàgbé yíyọ owó ìrànwọ́ kúrò lórí epo lákòókò tí a wà yìí, àmọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ṣíṣe àwọn àtúnṣe síbi tí wọ́n ti ń fọ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé ọ̀nà yìí gan ni yóò jẹ́ kí ìdàgbàsókè kó dé bá orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé bí wọ́n bá lè ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni yóò padà bọ̀ sípò láìpẹ́ láì jìnnà. Ọmọ ológun kan, àwọn ará ìlú 24 níye ni wọ́n ti jọlọ́run nípè lẹ́yìn tí ìjà kú akátá wáyé láàrin àwọn àgbẹ̀ tó ń tẹ̀yà Fúlàní èyí tí ń daran ní ìpínlẹ̀ Taraba. Ọmọ ológun kan pẹ̀lú àwọn ẹ̀yà Fúlàní tó ń ta àwọn àgbẹ̀ níye ni wọ́n ti jọlọ́run nípè tí wọ́n sì tó 24 níye ní ìlú Usa pẹ̀lú Takum èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Taraba o. Wọ́n pé ìjà yìí wáyé lẹ́yìn tí àwọn ẹ̀yà Kuteb pẹ̀lú ẹ̀yà Fúlàní bẹ̀rẹ̀ sí níjà. Wọ́n pé ẹ̀yà Kuteb yìí ni wọ́n jẹ́ àgbẹ̀ paraku ní ìpínlẹ̀ Taraba, àmọ́ àwọn Fúlàní èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Taraba náà ni wọ́n bá méjì bẹ̀rẹ̀ sí níjà lẹ́yìn tí ò tọ̀nà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fífọ̀rọ̀ léde fún ti àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Taraba, Abdullahi Usman, ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé lóòótọ́ ní wàhálà wáyé ní ìpínlẹ̀ Taraba o. Ó pé ọmọ ológun kan ni ó ti jọlọ́run nípè ńbẹ̀, àwọn ará ìlú 24 níye làwọn náà ti jọlọ́run nípè tí wọ́n sì jẹ́ ẹ̀yà Kuteb pẹ̀lú Fúlàní. Ìròyìn náà ó tẹ̀wájú ṣàlàyé rẹ̀ wípé ológun kan èyí tí ó jẹ́ ti 93 Battalion èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Taraba ni wọ́n ṣàdédá lọ́nà pẹ̀lú ọ̀kadà rẹ̀ tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ó pé àmọ́ ọmọ ológun yìí ni ò gbé ìbọn dání lákòókò tí wọ́n dá lọ́nà. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ èyí tí ó ń sọ wípé kódà wọn ò já lólè, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn padà bá òkú rẹ̀ nílẹ̀ o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò tí ì mọ àwọn tí wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọ ológun yìí, àmọ́ síbẹ̀síbẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀wájú ní ọ̀rọ̀ wọn wípé àwọn ẹ̀yà Fúlàní pẹ̀lú àwọn Kuteb àwọn méjèèjì náà ń jà lórí kí àlàáfíà kó lè jọba o. Wọ́n pé níṣe ni àwọn ẹ̀yà tí ó jẹ́ ti Kuteb tí wọ́n sì jẹ́ àgbẹ̀ paraku Wọ́n mú àwọn màálù tó jẹ́ ti àwọn Fúlàní tí wọ́n sì ń kó pamọ́ sọ́dọ̀ wọn látàrí ẹ̀sùn wípé màálù yìí ló ń jẹ oko àwọn. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ẹ̀yà Kútẹ́p náà wọn ò tó ẹni lọ sí orí oko mọ́ látàrí wàhálà wípé àwọn Fúlàní ń bọ̀ wá gbẹ̀mí lẹ́nu àwọn. Ẹni tó wá jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Taraba tí wá ké sí ọ̀gá àgbà àwọn tí ń dẹran ní ìpínlẹ̀ Taraba wípé kó tètè jẹ́ òun pẹ̀lú ẹni tó tún jẹ́ ọ̀gá àgbà pátápátá fún àwọn ẹ̀yà Kútẹ́p tó tún jẹ́ àgbẹ̀ paraku kí wọ́n lè jókòó ṣe ìpàdé ńlá kan pọ̀ kí àlàáfíà kó lè tètè jọba ní ìpínlẹ̀ Taraba láàrin àwọn àgbẹ̀ àti ẹ̀yà Kútẹ́p èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Taraba o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù aláfọwọ́gbá torílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n fi ìyà panu tẹ́lẹ̀ látọwọ́ orílẹ̀-èdè Bulgaria ló ti padà bọ̀ sípò nígbà tí wọ́n fi àgbà ọ̀hún ti Azerbaijan nínú ìdíje tó wáyé lọ́jọ́ Thursday. Ìròyìn fi léde wípé ìdíje yìí ló wá pẹ̀lú àmì ayò 35-17. Ikọ̀ tó jẹ́ ti akọ́nimọ̀ọ́gbá Solomon Yola ni wọ́n fàgbà hàn torílẹ̀-èdè Azerbaijan báyìí lánàá. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n pé ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa wákò láìpẹ́ pẹ̀lú ti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn ò ju ọmọ ọdún 24 lọ ni wọ́n ṣe ribiribi lórí pápá. Bẹ́ẹ̀ sì rèé, tí wọ́n sì wà ní ìsọ̀rí D èyí tí ń bẹ lẹ́yìn tí orílẹ̀-èdè Bulgaria nínú ìdíje èyí tó wáyé tẹ́lẹ̀ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú èyí lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti kéde wípé ó kéré jù àwọn ọmọ kéékèèké tó tó bíi mílíọ̀nù 8 níye ni wọ́n sí ní ilé ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ikọ̀ tí ń jàjà tí sì ń pèpè fómìnira ilẹ̀ Biafra ló ti ń wí fún aláṣẹ Muhammadu Buhari pé ẹ̀ṣẹ̀ rẹ̀ kò ní ìdáríjì. Àjọ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti gbóṣùbà káre láì fún ìjọba aláṣẹ Muhammadu Buhari lórí ìgbésẹ̀ tí wọ́n gbé láti pé owó ìrànwọ́ tí ń bẹ lórí epo ni wọ́n sì fi sílẹ̀ ná fúngbà díẹ̀, gbà wọ́n nímọ̀ràn láti ṣiṣẹ́ lórí àwọn iléeṣẹ́ ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti na ikọ̀ Azerbaijan nínú ìdíje bọ́ọ̀lù ọlọ́wọ́ èyí tí wọ́n gbá kọjá lọ. Wọ́n sì ń gbìyànjú láti wákò pẹ̀lú ikọ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.